لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹsì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وعلى جميع صحابته وعلى جميع آبائه وإخوانه من الأنبياء والمرسلين وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún ọba náà, ọba àgbàlagbà, ọba ọ̀gá ògo. A sì wá wá Ọlọ́run ọba náà ní ọba olùrànlọ́wọ́, ọba tí ó ṣọ́ wa kúrò níbi gbogbo nǹkan tí ń jẹ́ aburú èyí tí máa ń kó láti inú ẹ̀mí àti aburú tí à ń fi ọwọ́ ara wa fi ṣe. A sì wá wá ìmọ̀nà láti ọ̀dọ̀ ọba náà. A jẹ́rìí pé kò sí Ọlọ́run míì mọ́, kò sí ẹlòmíì mọ́ tó yẹ ká sìn lódodo àyàfi Ọlọ́run ọba kan ṣoṣo kan ṣo náà, àti wípé Ànábì Muhammad sallallahu alayhi wa sallama ẹrú rẹ̀ ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ ní sì ń ṣe. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kí ó máa bá ànábì àti gbogbo àwọn ará ilé ànábì àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn alábàáṣe rẹ̀, àwọn tí wọ́n ràn án lọ́wọ́ tí Islam fi di nǹkan tí ó fi káàkiri gbogbo àgbáyé, àti gbogbo àwọn ànábì Ọlọ́run tó ṣọ́wájú ẹ̀. Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n. A sì wá fi déédéé àsìkò ìfi tọrọ gbogbo àwọn tí wọ́n ti ń ṣiṣẹ́ Ọlọ́run báyìí, tí wọ́n ti wá wọlé lọ, tí wọ́n ti ń bẹ ní alkiyama. Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn, Ọlọ́run kí ó bá wa gẹ̀ wọn, kó bá wa yọ́nú sí wọn. Ọlá àjẹkànṣe Ọlọ́run ọba. Naam, ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jùlọ ní gbogbo orígun mẹ́rin ayé tí àjọ ń bá ètò lọ ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, àfi kíkí ọlá, kíkí ọlà, kíkí ìdẹ̀ra, kíkí àánú, kíkí àlàáfíà tá a fi padà kíra wọn náà gbàlejò náà, fi kí n pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Ǹjẹ́ ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, oore ajẹ́njẹ́ tán tí ń jẹ́ àlùbáríkà ìbùkún kí ó sì máa bá gbogbo ẹnìkọ̀ọ̀kan wa gbé ní gbogbo ibikíbi tí a bá wà ní orígun mẹ́rin ayé. Àwa kí àwọn tí wọ́n jẹ́ àwọn agbátẹrù ètò yìí, àwọn tó ń gbé ètò yìí kalẹ̀, tí wọ́n gbé ilé iṣẹ́ yìí kalẹ̀, tí wọ́n ní kí àwọn ẹni Ọlọ́run, àwọn olùjíṣẹ́ Ọlọ́run kí wọ́n máa wá gbabí láti máa wá jíṣẹ́ Ọlọ́run fún gbogbo ayé. Àwọn ọmọ bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe, Ọlọ́run má ṣe jẹ́ kí alikiyama dá fún àwọn bàbá wa náà. Bàbá wa Alhaji Abdulrazak tó ń jẹ́ olórí fún gbogbo àwọn ọmọ náà àti gbogbo àwọn tó pẹ̀lú wọn, Alhaji Musa, Alhaji Abdulmujib, Alhaji Yakuba àti gbogbo àwọn tó kù náà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ọlọ́run má ṣe bá wa san wọ́n ní ẹ̀san rere. Èyí tí wọ́n gbé kalẹ̀, èyí tí wọ́n ń ṣe tọ́já sí pé wọ́n jogún ṣíṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá wọn ni, Ọlọ́run má jọ pin sórí tiwọn náà, jẹ́ kí àwọn ọmọ tiwọn náà kí wọ́n gbà kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń sì wá ń ṣiṣẹ́ lójúlé iṣẹ́ Sunna TV Yorùbá, ọ̀bẹ̀lẹ̀ tó ràn bàbá wa tí wọ́n ń jẹ́ olóòtú àgbà Fọdúràtì Sheikh Ad-Doctor Al-Ustaz Abdulrahim Shetu Sani, tó Ọlọ́run ní kí gbé àwọn Ọlọ́run gbé tó ilé lọ́wọ́ pé máa tó, tí wọ́n sì ń tò, tí ń gba títò, tí wọ́n ń yanjú ẹ̀, tí wọ́n ń gbé àwọn àkọlé, àwọn àkọlé, àwọn àkọlé nínú ọ̀rọ̀ tá a fi máa wá ṣe àǹfààní fún ayé. Ọlọ́run o, má da ọpọlọ bàbá yìí rú o.
Àpadà sábúrú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ ọmọ ọláàánú rẹ̀ Ọlọ́run, ọlá àjẹkànṣe Ọlọ́run. Gbogbo àwọn tó ń tó wà ní inú iléeṣẹ́ yìí náà, àwọn tó ń gba àwòrán wa, tí wọ́n ń gbohùn, tí wọ́n ń gba àwòrán, tí gbogbo ẹ̀ fi ń dọ́gba báyìí, àwọn ọmọ wa náà, Ọlọ́run jẹ́ kí wọ́n dàgbà, kọ́ Ọlọ́run kó fi àlùbáríkà sínú iṣẹ́ ìṣẹ́ nìkọ̀ọ̀kan wọn. Naam, láì ní dènà pẹ́nu, ọ̀rọ̀ tí a fẹ́ sọ fúnra wa lénìí, àkọlé ìdánilẹ́kọ̀ọ́ wa lénìí, òun náà ni kí a wá ṣàlàyé fúnra wa nípa báwo ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, báwo la Ànábì ṣe ṣe hajj láti pilẹ̀ títí dé òpin. Alhamdulillahi, gbogbo wa náà láti ọ̀pọ̀lọpọ̀ wáàsí ló ti ń lọ ní gbogbo orígun mẹ́rin ayé nípa ọ̀rọ̀ hajj, tá a sì mọ àyè tí hajj wà nínú Islam. A mọ̀ pé hajj kò ṣeé yọ kó nínú Islam. Nínú àwọn òpó márààrún tó gbé Islam dání, hajj jẹ́ ọ̀kan bẹ́ẹ̀. Dájá sí pé nínú àwọn ohun tọ́lọ́run ní ká wá ṣe láyé, hajj jẹ́ ọ̀kan bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ó bá lágbára láti ṣe hajj, tí ó bá ṣe hajj, ó já sí wípé ó lòdì sí Ọlọ́run ọba, ó sì kọ tí ikún sí Ọlọ́run. Ohun tọ́lọ́run ní kó wá ṣe láyé, ó pa á tì nìyẹn. Tí a bá fẹ́ ṣe hajj yìí, àfi kí nínú àwọn nǹkan tí a fi ṣe tọ́lọ́run ó fi gbà á lọ́dọ̀ wa, májẹ̀mú méjì náà ni. Òun ní pé ká ṣe hajj pẹ̀lú mímọ́, ká ṣe hajj nítorí Ọlọ́run, ká ṣe hajj nítorí pé ká mọ̀ dájú wípé kíní yìí ọ̀rọ̀ yẹn ẹ̀sìn ni, kì í ṣe wípé a máa lọ ṣe hajj nítorí kárìmí ayé. Gbogbo ẹni tí ń ṣe kárìmí, tí ń lọ ṣe hajj nítorí kárìmí, nítorí iyì ayé kan, àbáwọn dárò, àánú wọn ṣe wá pípọ̀. Kéèyàn wá ná owó rẹpẹtẹ nínú ìgbésí ayé ẹ̀ báyìí, kó wá rí wípé gbogbo owó tóun ná náà, ọjọ́ gbẹdàlù kìámọ̀, kó wá bára ẹ̀ nínú ìjọ àwọn alálàájì, ẹ̀rí pé ó ń tọ̀ òun ó pàdánù nílé ayé. Ẹ̀yin olùgbọ́ ọwọ́ wọn jùlọ, gbogbo àwa tá ń palẹ̀ máa hajj, ẹ jẹ́ kí á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe hajj nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe hajj ní mímọ́ fún Ọlọ́run. Ẹ má ṣe hajj nítorí ayé, ẹ má ṣe hajj nítorí kárìmí ayé, nítorí gbogbo iṣẹ́ tí kárìmí bá wọnú ẹ̀, Ọlọ́run lóhùn ò ní lò, kò ní wúlò níwájú Ọlọ́run, kò ní wúlò fún ẹni tó ṣe é níjọ́ gbèdé alkiyam. Eléyìí náà ní májẹ̀mú àkọ́kọ́ tí a lè fi ṣiṣẹ́ tí Ọlọ́run fi gbàṣẹ́ lọ́dọ̀ wa. Májẹ̀mú elékejì òun náà ni pé iṣẹ́ tá a fẹ́ ṣe náà, ká ṣe gẹ́gẹ́ bó ṣe tọ́, ká sì ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ. Ta la fi iṣẹ́ fi rán? Anabi Muhammad sallallahu alayhi wa sallam, òun la fi Ìsìlámù fi rán. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe ní Ìsìlámù, a gbọ́dọ̀ máa wo anabi. Anabi ló gbọ́dọ̀ máa jẹ́ àwòkọ́ṣe wa. Báwo la anabi ṣe ṣe, báwo la anabi ṣe gbé e sí, báwo la anabi ṣe tó, bá anabi ṣe ṣe òun gan-an ló yẹ ká ṣe. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá ní pé òun fẹ́ ṣiṣẹ́ fọlọ́run, ó wá já sí pé ìlànà míì ló wá gbé kalẹ̀ fún rẹ̀, tí ìlànà tiẹ̀ tí ń lọ sọ́tọ̀, tí wọ́n ìlànà rẹ̀ wá yapa sí ìlànà anabi Muhammad, a rí i pé iṣẹ́ tó ṣe yẹn kò tí ì ṣe iṣẹ́ tí Ọlọ́run rán, nítorí pé iṣẹ́ tí Ọlọ́run rán òun náà ni iṣẹ́ tí Ọlọ́run fi rán anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́lọ́run pàápàá rán ti sọ kalẹ̀ ń gbé gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé nínú ẹ̀sìn ni kàbí nínú ètò ìgbésí ayé wa ni, laqad kana lakum fi rasulillahi uswatun hasana, anabi ní ká máa wò, anabi ní ká máa wò kọ́ ṣe. Èyí ń lọ fa àkọlé ìdánilẹ́kọ̀ọ́ wa lénìí fún gbogbo àwa tí à ń palẹ̀mọ́ láti lọ sí hajj àtàwa tá padà wá lọ nínú ìgbésí ayé wa, kí Ọlọ́run fi lè gba hajj wa, kí hajj wa kó fi lè wúlò. Àkọ́kọ́ májẹ̀mú àti sọ òun náà ni pé ká ṣe nítorí Ọlọ́run, ká ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run. Elékejì òun náà ni pé ká ṣe ká fi kọ́ ṣe Muhammadu, ká tẹ gẹ́gẹ́ bí ànábì ṣe ṣe, ká tẹ̀lé ànábì lórí ìlànà tánábì gbà fi ṣe iṣẹ́ hajj. Òun náà ló wá fà á láti gbé ká fi láti lè ṣe àlàyé fún ayé lénìí nípa pé báwo lànábì ṣe ṣe hajj, báwo ni ànábì ṣe ṣe hajj. Gbogbo ẹni tó bá fẹ́ lọ sí hajj, gbogbo ẹni tó bá fẹ́ lọ ṣe hajj, kó fi lè ní àgbọ́yé àti àmọ́ ìmọ̀dájú nípa àṣẹ tó fẹ́ lọ ṣe lọ́hùn. Tó bá ti gbọ́ yìí tá a bá fẹ́ sọ yìí, yóò mọ̀ pé bánabi ṣe ṣe rè, bánabi ṣe ṣe rè. Báwọn ẹnìkan bá tẹ̀ wá fẹ́ ṣì í lọ́nà nígbà tó bá dé sí hajj, tó bá wà ní hajj, yóò máa tún àá ohun tá a gbọ́ kọ́ òun o, bá a ti gbọ́ bánabi ṣe ṣe bó ṣe ṣe rè. Ọlọ́run má ṣe kọ́ ẹnìkọ̀ọ̀kan wa mọ̀ ṣe. Nam adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ò ṣe hajj pé méjì láyé. Hajj ẹyọ kan ṣo náà ni anabi ṣe, ni wọ́n fi ń pe hajj náà ní hajjatul wada.
Hajjatul wada yẹn pé Hajj ọ̀kan ṣúná tánà ibi ṣe, ó fi dágbére fún ayé ni, ó fi dágbére fún àwa mùsùlùmí ni. Ó sì ṣe wá, ó wá ṣe hajj ní ọdún 10 tí ó kúrò ní Maka lọ sí Madina, ọdún 10 tó ṣe hijira, ọdún 10 tó ṣe ìyípo padà kúrò ní Maka tó lọ sí Madina, tó lọ jókòó sí Madina, tó lọ fẹsẹ̀ ẹsẹ̀ fi rinlẹ̀ nílùú Madina. Ngbà tó pé ọdún 10 ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló ṣe hajj. Naam. Ọ̀nà wo lànà gbígbà fi gbà fi ṣe hajj? Hajj tí Ànábì ṣe, kiran lànàbì ṣe. Gbogbo àná láti ń gbọ́ nínú wáàsí láàyè àti láwọn àyè míì pé ọ̀nà tá a máa ń gbà fi ṣe hajj ọ̀nà mẹ́ta ni. Wọ́n ń pè kan ní ifrod, wọ́n sì ń pè kan ní kiran, wọ́n ń pè kan ní tamattu. Ìfúrọ́dù yẹn òun náà ní pé olú ẹ fẹ́ gbé harami hajj nìkan, hajj nìkan ló fẹ́ ṣe, yóò sì gbé harami, yóò dà níyẹn gbé Ọlọ́run mo fẹ́ ṣe hajj o, yóò sì lọ ṣe hajj yẹn, yóò padà. Ẹ wá rí kiran, kiran tiẹ̀ òkò kan ṣo ló fẹ́ fi pẹyẹ méjì, yóò dà níyàn hajj pẹ̀lú umura, iṣẹ́ ẹyọ kan ṣo náà òun ló fẹ́ fi ṣe kíni ni ó fi gbalada ń pé ó ṣe hajj, yóò sì fi gbalada ń pé ó ṣe umura, yóò dà níyàn méjèèjì pọ̀, yóò wá ṣiṣẹ́ ẹyọ kan ṣo tí ó fi gbalada ẹ̀. Eléyìí náà ni hajj tí Anabi Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣe. Ẹlẹ́ẹ̀kẹta èyí tó ń pè ní tamọ́tún, òun náà ni wípé kéèyàn dà níyàn umura lásìkò àwọn oṣù tá a máa ń dà níyàn iṣẹ́ hajj, kó wá ṣe, kó wá dé Maka, kó ṣe umura, kó wá bọ̀ra lẹ̀, tó bá dijọ́ òkú ọ̀la àràfá, kó wá tó wá gbé harami hajj, kó tó wá dà níyàn hajj. Ẹlẹ́ẹ̀kẹta nù ni. Èyí tí anabi Muhammad sallallahu alaihi wa sallam èyí tí ó ṣe, òun náà ni anabi dà níyàn hajj pẹ̀lú umura tá ń pè ní kiran, òun là anabi dà, òun là anabi fi ṣe hajj tiẹ̀. Naam. Báwo la anabi ṣe ṣe hajj? Anabi jáde kó ní inú ilé rẹ̀ níbi tí ń gbé, ó kọjá lọ síbi tí ibi tá anabi júwe fún àwọn ará Madina tí ń jẹ́ mikot. Kí la ń pè ní mikot? Òun náà ni àwọn àyè ibi tí èèyàn ó ti gbé harami, àyè ibi tí èèyàn ti dàníyàn pé mo fẹ́ ṣiṣẹ́ hajj o. Anabi júwe àwọn àyè kọ̀ọ̀kan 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 fún gbogbo ayé, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wọ̀ ìlú Maka lànàbí ti júwe àwọn àyè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan fún gbogbo àwọn tí wọ́n máa wá ní gbogbo orígun mẹ́rin àyè pé ẹ̀yin tẹ́ ẹ bá ń wá láti báyìí o, tẹ́ ẹ bá dáyè báyìí, ẹ gbọ́dọ̀ tayọ àyè yẹn kẹ́ tó dà níyàn. Bẹ́ẹ̀ bá tayọ àyè yẹn kẹ́ tó gbé harami kẹ́ tó dà níyàn, ẹ ti dáràn pé ẹ ti dáràn ẹran nù ni. Nítorí pé ká gbé ihram, ká dà níyàn hajj kàbí ká dà níyàn umura ní mikot láàyè ibi tánàbí júwe fún wa, ọ̀rọ̀ yẹn nínú iṣẹ́ hajj tí èèyàn gbọ́dọ̀ tayọ ọbẹ̀. Àyè ibi tí ànábì wá júwe fún àwọn ará Madina, òun náà ni àyè tó ń pè ní Zulhulayfa, wọ́n tó máa pè é ní Abiyar Ali. Àyè bẹ́ẹ̀ ni ànábì ní àyè ńgbà tá ànábì júwe àyè ìlú kọ̀ọ̀kan fún wọn, ànábì àwọn àyè yìí o, òun náà ni àwọn aráàlú yìí, ibẹ̀ ni wọ́n ti máa gbé harami àti gbogbo àwọn tó bá fẹ́ gba ìlú náà kọjá sílùú Maka. Gẹ́gẹ́ bí àwa Benin nísìn, àwa Benin ẹni pé ọ̀pọ̀lọpọ̀ wa Madina ni a máa ń kọ́kọ́ lọ tabako nílùú wa, Madina la máa ń gbà lọ sí Maka. Ń gbọ́dọ̀ pé Madina máa ń gbà lọ Maka yẹn, ààyè ibi tí anabi Muhammad sallallahu alaihi wasallam tó júwe fún àwọn ará Madina pé ibẹ̀ ni wọ́n ti máa gbé harami, ibẹ̀ náà ni a máa ń sábà gbé harami tá a bá fẹ́ lọ ṣe umra kàbí tá a fẹ́ lọ ṣe hajj. Ààyè yìí ibẹ̀ náà ni anabi Muhammad sallallahu alaihi wasallam ibẹ̀ ló kọjá sí nígbà tá anabi fẹ́, ìjọ tá anabi fẹ́ ṣe hajj, anabi kọjá sáyè náà. Bàtà anabi débẹ̀, anabi wẹ̀ níbẹ̀, anabi wẹ̀, ó sì fi nọ́fìdà sára. Lẹ́yìn ìgbà tó fi nọ́fìdà sára tán, anabi wá gbé aṣọ harami ẹ̀ wọ̀, èyí tá à ń ro sídìí àti èyí tá a fi ń paká, anabi gbé wọ̀. Lẹ́yìn wá gbà náà, anabi wá dàníyàn níjọ́ náà lọ́hùn. Anabi dàníyàn irú ìran hajj tó fẹ́ ṣe tá à ń pè ní kiran. Anabi dàníyàn yẹn ni pé ìdàníyàn hajj papọ̀ mọ́ umura. Anabi dàníyàn níjọ́ náà. Anabi sọ pé labbaik Allahumma hajjan wa umratan la riyaa wa la sum'a. Anabi ní Ọlọ́run o, mo jẹ́ pé ẹ o, Mo jẹ́ pè rẹ Ọlọ́run, mo jẹ́ pè rẹ o láti wá ṣe iṣẹ́ hajj pẹ̀lú umura tí kìí ṣe ti kárí mi, tí kìí sì ṣe ti kágbọ́ ni. Bẹ́ẹ̀ ni Anabi Muhammad sallam bó ṣe dàníyàn tí ó bẹ̀ sí ṣe ohun tá à ń pè ní tẹ́líbíyà nìyẹn. Kí là ń pè ní tẹ́líbíyà? Òun náà ni labbaika Allahumma labbaika, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Gbólóhùn yìí òun la máa ń pè ní tẹ́líbíyà nínú Islam. Gbogbo alálàájì tó fẹ́ lọ Mákà kò gbọ́dọ̀ má mọ̀, nítorí pé gbólóhùn yìí òun gan ni shi'ar alhajj wal umra, òun gan ni symbol, òun gan ni ohun tá a fi ń ṣiṣẹ́ hajj pẹ̀lú umra, òun gan ni àmì tá a fi ń dá ń pé à ń ṣe hajj, à ń ṣe umra. Gbólóhùn alálàájì ò gbọ́dọ̀ má mọ̀. Bọ́ọ̀ bá mọ gbogbo nǹkan, ìwọ tó ń dágbére hajj, ìwọ tó fẹ́ lọ sí hajj kàbí ìwọ tó fẹ́ lọ sí umra, kó o tẹ̀ máa mọ gbogbo nǹkan, tó bá mọ pàtàkì ohun tó fẹ́ lọ ṣe, o gbọ́dọ̀ mọ gbólóhùn tẹlifíà yìí. Anabi Muhammad sallam, anabi abẹ sí gbé ọbẹ̀ sí sọ gbólóhùn yìí. Anabi ó wá sọ jẹ́jẹ́ gẹ́gẹ́ bá anabi ṣe ṣe ń jọ náà lọ́hùn. Anabi ń wí sókè tí àwọn èèyàn ń gbọ́n pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Jẹ́ látara bẹ́ẹ̀, sunna anabi Muhammad lèyí. Gbogbo àwa tí a bá fẹ́ lọ ṣe hajj, gbólóhùn labbaik Allahumma labbaik a gbọ́dọ̀ máa wí sókè, a kì í wí jẹ́jẹ́. Náà la fi ń sọ fún gbogbo àwọn alálàájì pé kẹ́yìn náà kẹ́ ẹ mọ̀ ọ́n, àǹfà tó kún yín lọ kàbí aṣíwájú yín tó fẹ́ máa pe gbólóhùn yín fún yín, àárẹ̀ lè mú, yóò rẹ̀, yóò fẹ́ sinmi. Nígbà tó bá sinmi, ìwọ tí ó bá ti mọ gbólóhùn tẹ́lẹ̀, tó jẹ́ pé nǹkan kan ò sì ṣe wọ́, kọ̀ rẹ̀ ọ́, orun òkun ẹ́, ṣé wọn náà wà dákẹ́ ni? Tó bá sì ti mọ gbólóhùn náà tẹ́lẹ̀ fún rẹ̀, ó máa wí. Anabi Muhammad sallallahu alaihi wasallam ó ń wí gbólóhùn yìí bẹ́ẹ̀ títí ó fi dé ìlú Maka ni. Naam. Nígbà tí anabi dé Maka, lẹ́sẹ̀kẹsẹ̀ anabi òye kò gbò, anabi lọ sí Baitul Atiq, ó lọ sí di Kaaba lẹ́ni tí ó lọ ṣe, anabi lọ ṣe tawaf. Tawafu wọ́n máa ń pè ní tawafu kudum. Anabi lọ ṣe tawaf. Tawafu tá anabi lọ ṣe ń jọ náà lọ́hùn, tawafu ń pé adé, anabi ṣe tawaf. Bá anabi ṣe ṣe tawafu ẹ̀ rèé, aṣọ tá anabi fi tó fi bóra ni. Gbàtà anabi débi tó fẹ́ bẹ̀ sí ṣe tawaf, anabi yọ apá ọ̀tún, ó yọ jáde, ó wá gbé aṣọ yẹn gba abẹ́ abíyá lápá ọ̀tún, tó wá fi kọ́ èjìká rẹ̀ ní apá òsì. Ń jásí pé èjìká anabi Muhammad lápá ọ̀tún ó wà ńlẹ̀ nígbà tá anabi fi ń ṣe tawaf. Nígbà tá anabi ṣe tawaf, anabi mẹ́ta tàkọ́kọ́, ìyípo mẹ́ta tàkọ́kọ́, anabi ń pọ̀ ṣẹ̀ṣẹ̀, ń pọ̀ ṣẹ̀ṣẹ̀, kì í ṣe ń pín rìn lọ, ń sáré díẹ̀ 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 díẹ̀. Bẹ́ẹ̀ ni anabi Muhammad sallallahu alaihi wa sallam bó ṣe ṣe tàwáfù rẹ̀ nìyẹn. Nígbà tá anabi ṣe tàwáfù tán, anabi wa lọ kí ó kí ìrun wákà méjì lẹ́yìn maqam Ibrahim, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa á láṣẹ, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe lànà, ó ṣe là á kalẹ̀ fún un nínú òfin. Lẹ́yìn ìgbà tá anabi ṣe yẹn tán, anabi wa kọjá sí Sàfá pẹ̀lú, ó wá kọjá sí Sàfá, ó gun òkè Sàfá. Nígbà tó dé òkè Sàfá, anabi dojúkọ Kaaba, ó ṣàdúà níwọ̀nba. Anabi wa bẹ̀ sí sáyé, ó wá bẹ̀ sí lọ láàrin Sàfá sí Mọ́ríwà, láàrin Sàfá sí Mọ́ríwà, láàrin Sàfá sí Mọ́ríwà. Bẹ́ẹ̀ ni anabi Muhammad sallallahu alaihi wasallam ó lọ bẹ́ẹ̀ láti Sàfá, ó kọjá sí Mọ́ríwà, láti Mọ́ríwà ó kọjá sí Sàfá, láti Sàfá. Ó ń ṣe bẹ́ẹ̀ ó fi pé méje. Sàfá Mọ́ríwà ọ̀kan nìyẹn, Mọ́ríwà sí Sàfá ìkejì nìyẹn, Sàfá sí Mọ́ríwà ẹ̀kẹta, Mọ́ríwà sí Sàfá ẹ̀kẹrin, Sàfá sí Mọ́ríwà ẹ̀karùn, Mọ́ríwà sí Sàfá ẹ̀kẹfà, Sàfá sí Mọ́ríwà ẹ̀keje. Bánabi ṣe parí, ó ṣe parí ohun tá à ń pè ní sáàyù, òun náà ni pé ìsáré, ìpọ̀ṣẹ̀ṣẹ̀, ìrìn lọ ìrìn bọ̀ láàrin Sàfá pẹ̀lú Márùwà. Nígbà tí ànábì ṣe léyìí tán, ń já sí pé ànábì parí iṣẹ́ umura. Ànábì ó wá fárí ẹ̀, nítorí pé harami tànábì gbé tá ń pè ní kiron, òun ni pé kò gbọdọ̀ tí ì bọ́ra lẹ̀ tó pé iṣẹ́ méjì ló fẹ́ fi harami kan ṣo ni, iṣẹ́ méjì ló fẹ́ fi ṣe. Ànábì ó fárí.
Gbogbo nǹkan tó ti jẹ́ nǹkan èèwọ̀ tí a bá ti gbé harami, gbogbo ẹ̀ sì túkù tí ń jẹ́ èèwọ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbà tó di ọjọ́ kẹjọ oṣù òkè, oṣù tó gbẹ̀yìn oṣù kejìlá, oṣù òkè tá à ń pè ní oṣù Dhul-Hijjah, nígbà tó di ọjọ́ kẹjọ, ànábì dìde, ànábì tó ànábì wá kọjá sí Mínà ní ọjọ́ kẹjọ. Ànábì kọjá sí Mínà lẹ́yìn ìgbà tí ó kí àsùbá tán. Ànábì kọjá sí Mínà lẹ́ni tí ń ṣe labbaika Allahumma labbaika, labbaika la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Nítorí pé ànábì ti dàníyàn tẹ́lẹ̀, kì í ṣe ń gbọ́ ọjọ́ ẹ̀ lànábì tí fẹ́ dàníyàn, ó ti dàníyàn hajj pẹ̀lú múra pọ̀ láti mikọ́tì ní Madina. Ànábì wa ń ṣe bẹ́ẹ̀ títí ànábì fi dé Mínà. Gbàtà ànábì dé Mínà, ibẹ̀ Mínà lànábì wà níjọ́ yẹn, ọjọ́ kọ̀ọ̀la Àràfá. Ànábì kí àyílà méjì, ó sì kí àlásàì, ó kí ní méjì méjì. Ibẹ̀ náà ló kí magrib, ibẹ̀ náà ló kí ìṣáì. Ó wá wà ń bẹ̀, ó wá sùn ń bẹ̀ títí dijọ́ kejì ọjọ́ Àràfá. Ànábì wa kí àsùbá ní Mínà ní ọjọ́ kejì, ní ọjọ́ Àràfá yẹn. Àsùbá ọjọ́ Àràfá, Mínà ni ànábì ti kí. Ànábì wà ń bẹ̀ títí oòrùn fi yọ. Nígbà tí oòrùn yọ, yawm Àràfá, kí lè ànábì wa ṣe ní ọjọ́ yìí? Kí ni nǹkan tá ànábì ṣe ní ọjọ́ Àràfá? Gbà tó dijọ́ Àràfá, ànábì Muhammad sallallahu alayhi wa sallam, lẹ́yìn ìgbà tí ànábì ní pé òòrùn yọ, ànábì gbéra pẹ̀lú àwọn jàmá ẹ̀, ó di Àràfá. Wọ́n wá lọ bẹ́ẹ̀ títí wọ́n fi dé ibi tí òkè Àràfá ń bẹ. Wọ́n dé òkè Àràfá, ànábì wá sọ̀kalẹ̀ sí àyè kan tó ń pè ní Námírà. Àyè tó ń pè ní Námírà yìí, yẹn ni pé ibẹ̀ ni wọ́n, nígbà tá ànábì sọ̀kalẹ̀, ibẹ̀ ni wọ́n tẹ́ tẹ́ǹtì. Yẹn ni pé ibi tá ànábì fẹ́ gbé láràfá, ibẹ̀ ni wọ́n tẹ́ tẹ́ǹtì ànábì Muhammad sí níjọ́ náà lọ́hùn. Ibẹ̀ ni ànábì jó, ibẹ̀ lànábì gbé ní Àràfá. Ànábì wà ń bẹ̀ títí di àsìkò tí oòrùn fi yẹ̀ látàrí, ìyẹn gbà àsìkò tí àsìkò àyílà ó fi dé. Nígbà tí àsìkò àyílà dé, ànábì jáde, ànábì ṣe kútúbà, ó bá àwọn èèyàn sọ̀rọ̀ ní kútúbà tí ó lágbára, ní kútúbà tí ó ṣe kíni, tó kó gbogbo ẹ̀kọ́ ayé, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀kọ́ ayé àti gbogbo ohun tí ń jẹ́ ìlànà tọmọ èèyàn gbọ́dọ̀ tẹ̀lé àti gbogbo ẹ̀kọ́ tọmọ èèyàn gbọ́dọ̀ lò nínú ìgbésí ayé ẹ̀ tí ó fi jèrè ayé, tí ó fi jèrè àlùkìyámà, ní kútúbà tí a lè gbàgbé ẹ̀ láéláéláéláé, tí ìtàn kọ́ kalẹ̀ táwọn àrọ́mọdọ́mọ wọn máa dé bá a láyé. Ànábì ṣe kútúbà náà níjọ́ náà. Nígbà tí ànábì wá ṣe kútúbà tán, àwọn akírun, ànábì kírun àyílà pẹ̀lú àlàásáì, pẹ̀lú azan kan, wọ́n pèrún ayọ̀ kan ṣó. Nígbà tí wọ́n pèrún, ànábì kí àyílà, ó kí ní méjì lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n tó dìde, wọ́n gbé kámọ̀, wọ́n kí àlàásáì. Ànábì ọ̀pá méjèèjì pọ̀. Bí ànábì ṣe ṣe ọ̀rọ̀ ìrun kíkí ní Àràfá nìyẹn. Lẹ́yìn wá gbà náà, ànábì ó wá ṣe kankan láràfá bí i pé àdúà lànábì ṣe ní Àràfá, ìfaragbolẹ̀ fún Ọlọ́run, ń ṣe àzùkár, àwọn àzíkìrí wọn lànábì ṣe láràfá. Ànábì dojúkọ kíbílà títí oòrùn fi wọ̀. Ànábì dojúkọ kíbílà, tànábì ń kí Ọlọ́run, tànábì ń yin Ọlọ́run, tànábì ń sa Ọlọ́run, tí ń pe Ọlọ́run ní gbogbo orúkọ tí ń jẹ́, tó jẹ́ gbogbo ohun tá a lè máa fi kí Ọlọ́run, ohun tá a lè máa fi rin, tá a fi lè máa rin Ọlọ́run ní káàkiri, òun lànábì ń ṣe ní Àràfá. Ànábì ó máa sọ̀rọ̀ kiri, ànábì ó máa rìn kiri, ànábì ó kò máa ya fọ́tò kiri gẹ́gẹ́ báwa ṣe ń ṣe lénìí. Èèyàn alálàájì, èèyàn alálàájà, ẹ bẹ̀rù Ọlọ́run. Béèyàn bá dáràfá, èèyàn máa ń paramọ́ fọ́lọ́run ni. Béèyàn bá dáràfá, èèyàn máa ń ju rẹ̀ ẹlẹ̀ fún Ọlọ́run ni. Béèyàn bá dáràfá, èèyàn máa ń gbàgbé gbogbo nǹkan ayé, gbogbo wàhálà ayé, gbogbo àdà àdà ayé, èèyàn pa á ti sẹ́gbẹ́ kan, ó wá dojúkọ Ọlọ́run ọba rẹ, nítorí pé àyè kan náà ni, àsìkò kan náà ni, tọ́já sí pé irú àyè yẹn kò tún sí lórílẹ̀ ayé kan mọ́.
Ibi ìpàdé táwọn ìpàdé Àràfá, ìpàdé yẹn ò pé méjì láyé. Kò sí ìpàdé tó kó àìmọye èèyàn jọ bí èèyàn ṣe pọ̀ tó láràfá. Ìpàdé míì kan ò tún sí lórílẹ̀ ayé mọ́ tó tún lè kó àìmọye ìran níran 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 ọmọ ènìyàn jọ gẹ́gẹ́ bí ìpàdé Àràfá ṣe ń kó wa jọ. Tẹ gbogbo wa náà á wà ní gbàgede Àràfá, tọ́já sí pé Ọlọ́run kan ṣo náà ní gbogbo wa máa pè. Dúdú wa máa pè, funfun wa máa pè, pupa wa máa pè, Yorùbá wa máa pè, Faransé wa máa pè, English wa máa pè, Lárúbáwá wa máa pè, ẹ̀rí gbogbo àwọn oníran níran èdè á máa pè Ọlọ́run lásìkò kan náà, tó Ọlọ́run bá ó sì máa dá wa lóhùn. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ Anabi Muhammad. Anabi ò fi ọjọ́ Àràfá kò fi ṣe ránù, kò fi ṣèrégbè o. Anabi ó paramọ́ fún Ọlọ́run, ibtihal, ó ju pájú sẹ́lẹ̀. Anabi ju ó ń rá bàbà fún Ọlọ́run títí oòrùn ó fi yọ ní ọjọ́ Àràfá, kánábì tó wá kọjá sí Muzdalifa. Nígbà tí oòrùn yọ, nígbà asafalazim, nígbà tí oòrùn wọ̀, títí oòrùn fi wọ̀, nígbà tí oòrùn wá wọ̀ tí ń jẹ́ ọjọ́ Àràfá yìí, nígbà tó oòrùn wọ̀, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó wá kọjá lọ sí àyè tó ń pè ní Muzdalifa pẹ̀lú ìlànà Ọlọ́run, pẹ̀lú ìmọ̀nà Ọlọ́run, nítorí pé àwọn àyè yìí, àwọn àyè tó ti wà nígbà láéláéláé, nígbà tí ẹ̀dá Ọlọ́run kan ò tẹ̀ tọ́lọ́run tí ì dá ẹ̀dá ni. Ẹ̀rí Anabi Ibrahim lọ tọrọ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú Ismail ń gbé wà á rí iná mọ̀nà síkànnà wàtúbà àlẹ́yìn iná ká ń tata wàbù rahim, ń gbé wọ Ọlọ́run ọba o, àní àwọn ọ̀nà tá a máa gbà fi ṣiṣẹ́ ájì, tá a máa fi sìn rẹ Ọlọ́run, àti gbogbo àwọn àyè kọ̀ọ̀kan fi mọ̀ wá, jẹ́ ká dá a mọ̀. Ọlọ́run sì fi mọ̀ Anabi Ibrahim, ó sì fi mọ̀ àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ tó fi adórí Anabi Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú ìmọ̀ Ọlọ́run, pẹ̀lú ìmọ̀nà Ọlọ́run, pẹ̀lú ètò Ọlọ́run. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó wá kọjá sí Muzdalifa nígbà tí oòrùn wọ̀ ní ọjọ́ Àràfá. Nígbà tá Ànábì dé Muzdalifa, ibẹ̀ l'Ànábì ti kí Magrib pẹ̀lú ìṣáì pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tá Ànábì kí Magrib tán, ó kí ìṣáì, ó fi ilé lérí, ó kí wọn pọ̀, ó kí Magrib ní mẹ́ta, òun ò ṣe é pín méjì, ó wá kí ìṣáì, ó kí ìṣáì ní méjì. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó wá sùn, ibẹ̀ l'Ànábì ti sùn títí àlùfájà fi dé, títí àsùbá fi dé. Nígbà tásùbá dé, Ànábì dìde, ó kírun àsùbá ní ààyè tá ń pè ní Masha Haram. Ibẹ̀ ni wọ́n kọ́ mọ́ṣáṣí Muzdalifa sílẹ̀ ní ibi tá Ànábì ti kírun jọ́ náà lọ́hùn, ibi tó ti kírun àsùbá, ibẹ̀ ni wọ́n kọ́ mọ́ṣáláṣí tí ń bẹ ní Muzdalifa sí. Ibẹ̀ ni Ànábì, gbà tá Ànábì kírun tán, Ànábì wá ṣe, ó wá ń ṣe àdúà, àdúà àti azukar àti labẹ́ka Allahumma labẹ́ka, àwọn lànàbì ṣe ní pípọ̀ nínú àwọn àyè yẹn. Tó bá ti di apá kejì, a máa bẹ́tò lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tọ́já sí pé òun náà ni àwòkọ́ṣe àwa mùsùlùmí nínú gbogbo ohun tá a fẹ́ máa ṣe, nínú gbogbo ohun tá a bá máa ṣe nínú ẹ̀sìn Islam, tọ́já sí pé ẹnìkan kò lẹ́tọ̀ọ́ fẹ́nìkan kó wa lọ dá tiẹ̀ lẹ̀, kàbí kó wa sọ pé nǹkan báyìí, ọ̀nà báyìí ni màá gbà fi ṣe é, tí ó wá yapa sí ti Muhammad sallallahu alayhi wa sallam. Tó anabi gbé kalẹ̀, anabi ti ṣe hajj tó fi kọ́ àwa mùsùlùmí. Kódà Níjọ́ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, níjọ́ tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ hajj, kì í ṣe inú mọ́ṣáláṣí lànábì jókòó sí, kì í ṣe ìlú Madina ni Ànábì wá ṣe hajj ni. Nígbà tó wá parí hajj yẹn ni wọ́n sọ fún wọn pé khudhu anni manasikakum, bí mo ṣe ṣe hajj yẹn bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa ṣe é o. Kàbí nínú ẹgbàá wa mi, hujju kama ra'aytumuni ahujj, npẹ bẹ́ẹ̀ ṣe máa ṣe hajj, bí mo ṣe ṣe hajj, bẹ́ẹ̀ ṣe ṣe rí mi tí mo ṣe ṣe hajj, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ máa ṣe hajj yín, ẹ má yapa sí èmi Muhammad sallallahu alayhi wa sallam. Ọjọ́ yìí nígbà táwọn ẹbí Muhammad sallallahu alayhi wa sallam tó dé sí Muzdalifa tí ó sì kírun Magrib pẹ̀lú ìṣáì, tó sì sùn ó sinmi tílẹ̀ mọ́ tí wọ́n kí ìrun àsùbá, ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe àdúrà púpọ̀ ní Muzdalifa. Jama, ẹ̀kọ́ nìyẹn. Àwọn àyè yẹn kì í ṣe àyè kan tí èèyàn ń sáré gbàgbàgbàgbà tó yẹ ẹ̀rí àwọn ẹlẹ́mìí tó yẹ pé tó ń bá dé Muzdalifa báyìí, ẹlẹ́mìí ọ̀tẹ̀ ní dúró kó kí àsùbá ń bẹ̀. Lóòótọ́ ká dúró ká kásùbà, gbogbo àwọn kẹ súnà Ànábì Muhammad ni, súnà ni, àmọ́ ó dáa púpọ̀. Àwọn àyè tó já sí pé kò pé méjì láyé, àwọn àsìkò yẹn kì í ṣe àsìkò tó já sí pé tí ọba pàdánù ẹ̀ níjọ́ yẹn, ó wá rí mújọ́ kejì, tó já sí pé tó ọba kó ní Muzdalifa yẹn, Ọlọ́run ló mọ ẹni tí ó tó padà débẹ̀ mọ́ láyé. Àkàmọ́yé èèyàn láyé ní ó débẹ̀ tó já sí pé ẹ̀ka ájì kan náà ní ó ṣe láyé ẹ̀ mélòó mélòó. Ìkànṣe tí wàá bá fẹ́ lọ, ìkànṣe tó bá lọ ni ọ wá ní farabalẹ̀, a máa kanra wa lójú jùlọjùlọ àwa tí à ń kó àwọn èèyàn lọ sí hajj. Ẹ jẹ́ kí a bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká páyà Ọlọ́run, ẹ jẹ́ ká rántí ọjọ́ tí àwọn tá à ń kó lọ sí hajj yìí gbogbo àtijọ́ parapara níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká kẹ́kọ̀ọ́ nípa báwo la Nábì Muhammad sallallahu alaihi wasallam báwo ló ṣe hajj. Tó ìwọ nísìnyí o ti ń lọ lọ́dọọdún lọ́dọọdún, àwọn tó kó lọ ǹjẹ́ o ní farabalẹ̀ fún wọn? Ẹ̀rí tí kò bá sílẹ̀ àlúrí kan, kì í ṣe ń pé òjò kan lọ́rọ̀ lọ́jà sí pé àwọn èèyàn gbọ́dọ̀ tètè sáré kúrò ní Muzdalifa. Kí là ń kánjú kúrò ní Muzdalifa lóru? Kí là ń kánjú ṣe? Kí là ń kánjú ṣe? Àtẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ṣe dáadáa fún ìjọba Saudi. Ọlọ́run má bà ìjọba náà jẹ́, kọ́lọ́run bá ràn wọ́n lọ́wọ́. Ìgbà kan ti kọjá tọ́já sí pé àìkàìmọye àwọn alálàájì ni wọ́n ń sun Muzdalifa, táwọn àgbèrò wọn bá ti kó wọn kó láràfà báyìí, wọ́n ń kó wọn lọ Mínà ni. Àmọ́ lẹ́ni nísìnyí, ìjọba Saudi ó ti ṣètò kó sólú ẹ̀ tí bọ́ọ̀sì bíìsì bá gbé ẹ kó ní Àràfà, Muzdalifa ni bíìsì náà ó dúró sí, kò lè kọjá sí Mínà lálẹ́ yẹn. Muzdalifa ní ọjà ọgbọ̀n àwọn alálàájì sí ibẹ̀ láti sùn. Ẹ̀rí ìrẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ìrẹ́ tó ń kó àwọn èèyàn lọ sí Maka, abẹ̀yìn tó yọ Ọlọ́run. Bá ànábì ṣe ṣe é ní, ànábì sun Muzdalifa títí ilẹ̀ fi mọ́ ni, ó kí àsùbá ń bẹ̀. Lẹ́yìn ìgbà tó wá kí àsùbá, ànábì wá ṣàdúà, nítorí pé àwọn àyè gbígbàdúà ni, àwọn àyè àmì Ọlọ́run ni, àwọn àyè tọ́já sí pé Ọlọ́run tìkálá ló pọ́n àwọn àyè yẹn lé. Èèyàn ní ṣàdúà láwọn àyè yẹn, èèyàn ní faragbolẹ̀ síwájú Ọlọ́run láwọn àyè yẹn kọ́ má rí nǹkan tí ń fẹ́ lórí ayé àtàkìyàmà. Ànábì faragbolẹ̀, ó ṣàdúà lásùbà lẹ́yìn ìgbà tí ó kí àsùbà tán. Ọjọ́ yìí ó jẹ́ ọjọ́ kejì ọjọ́ àràfá tí ń jẹ́ ọjọ́ iléyá tá ń pè ní yọ̀ọ̀mù nahar, ọjọ́ tá ń gún ẹran, ẹ̀rí ọjọ́ tá ń pẹ ẹran léyá, ọjọ́ iléyá nìyẹn. Báwo lànàbí ṣe lo ọjọ́ iléyá ẹ̀? Kí lànàbí ṣe ní ọjọ́ iléyá nínú ìrìn àjò hajj yẹn? Nígbà tí ilẹ̀ mọ́ lọ́jọ́ iléyá yìí, tànàbí kírun tán tó ti ṣàdúrà tán ní Muzdalifa, ànábì wa gbéra kóhun tó yọ, ànábì gbéra kó ní Muzdalifa, ó di Mínà. Ànábì lọ, ó kọjá sí Mínà. Nígbà tá ànábì lọ Mínà, ànábì lọ sọ òkò, òkò àkọ́kọ́ tá a máa ń sọ, wọ́n máa ń pè ní Jamratul Uqbatul Al-Kubra. Yẹn ni pé òkò àkọ́kọ́ tá a máa ń sọ ní ọjọ́ iléyá, ànábì náà lọ sọ òkò ẹ̀. Àtọ̀dọ̀ ànábì Muhammad láti kọ́, ànábì ló fi kọ́ wa ǹjẹ́ òkò méje. Ẹ̀rí òun náà ni òkò tá a máa ń sọ fún ààyè ibi tá a máa ń sọ òkò èyí tó gbẹ̀yìn pátápátá.
Tá a bá kó ní Mínà tá à ń lọ Mákà, òun lákọ̀ọ́kàn. Tá a bá kó ní Mákà tá a bá fẹ́ wọ Mínà, ẹ̀rí àyè yìí òun náà ń pè ní àyè òkò sísọ tó tóbi. Bẹ́ẹ̀ ni wọ́n sọ. Tá a bá fẹ́ lọ sọ òkò àyè yìí, a rí bá débi tá à ń sọ òkò, a rí àyè àkọ́kọ́, a fi bẹ́ẹ̀ lẹ̀. A rí àyè kejì tó wà láàrin, a fi bẹ́ẹ̀ lẹ̀. Àyè tó wà ní pẹ̀kun Mínà sí Mákà, èyí tó wà lẹ́yìn pátápátá, òun ni ibi tá a ti máa ń sọ òkò ọjọ́ iléyá. Òkò ọyẹ ọ̀kan tó náà la máa ń sọ níjọ́ náà. Bẹ́ẹ̀ là níbi pa Muhammad sallallahu alaihi wa sallam bá nàbí ṣe dìde kó ní Muzdalifa tó dé Mínà, àyè yìí ni ànábì lọ sọ òkò rẹ̀ méjèèjì sí. Bá nàbí wá fi sọ òkò tá ànábì wá sọ ńjọ́ náà lọ́hùn, àwọn onímọ̀ jẹ́ ká yọ wá pé kì í ṣe àwọn òkò ńláńlá ńlá kan, àwọn òkúta wẹ́wẹ́wẹ́, àwọn òkúta wẹ́wẹ́wẹ́ òun ni ànábì sọ. Báwo la ànábì ṣe wá ń sọ? Ànábì wá gbé òkúta kan sọ́wọ́ báyìí, tó bá fẹ́ sọ báyìí yóò ṣe bisimilayi Allahu akbar, bisimilayi Allahu akbar, tó ń sọ ẹyọ kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tí tó fi sọ méjèèje. Ànábì ò kó méjèèje pọ̀ kọ́ wá sọ ọ́ wàwù, bẹ́ẹ̀ kọ́ o. Ànábì ń sọ òkò kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ pẹ̀lú gbólóhùn bisimilayi Allahu akbar, bisimilayi Allahu akbar. Lẹ́yìn ìgbà tí ànábì sọ òkò tán ní ọjọ́ yìí, ànábì wa ṣe kí ni? Ànábì wa lọ pa ẹran. Ànábì wa pa ẹran nítorí pé ọ̀nà tánábì gbà fi ṣe hajj yẹn tá à ń pè ní kiron, ọ̀nà yẹn ó nídìí kí kéèyàn pẹran. Tó ọ̀nà méjì bí yẹn bá ṣe tàmọ́tún yẹn pé tá a máa ń ṣe, tá a ṣe umura, tá a bọ̀rọ̀ alẹ̀, tá a wà tán agbára mi hajj níjọ́ ọkọ̀lá àràfá, àti tá a máa ń da hajj pẹ̀lú umura pọ̀ gẹ́gẹ́ bí tá ànábì ṣe yìí, méjèèjì ni téèyàn bá tọ́pọ̀ ọ̀nà méjèèjì lèyàn bá gbà fi ṣe hajj, èèyàn gbọ́dọ̀ pa ẹran. Iṣẹ́ hajj nínú àwọn ọ̀rọ̀ yẹn iṣẹ́ hajj ni. Ẹni tí kò ní pẹran òun náà lẹ́ni tó já sí pé harami tiẹ̀ tó gbé, àníyàn tiẹ̀ tó gbé, hajj nìkan ló fi ṣe, hajj nìkan ló ṣe, òun tó òun kò ní pa ẹran. Anabi Muhammad sallallahu alaihi wasallam nígbà tí ó sọ òkú tán, anabi pa ẹran. Òdìṣẹ́ kejì tánàbì ṣe níjọ́ náà. Lẹ́yìn ìgbà tánàbì wá pa ẹran tán, anabi wá fa orí ẹ̀, anabi fa orí ẹ̀. Bàtà anabi fa orí ẹ̀ tán níjọ́ ìjọ tá à ń wí, ẹni nígbà tó ti pẹran, tó ti sọ̀kò, tó ti fárí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ èèwọ̀ fún un nígbà tó gbé harami, gbogbo ẹ ti di ẹ̀tọ́. Àyàfi ìbánisepọ̀ láàrin lọ́kọ láya nìkan ni kò tí ì di ẹ̀tọ́ fún un, nítorí pé kò tí ì lọ ṣe tàwáàfù al-ifádọ̀, tàwáàfù iṣẹ́ hajj pàápàá kò tí ì ṣe. Bàtà nàbí fárí tán, ànábì bọ́ra, ọbọ̀ra alẹ̀, ọwọ́ṣọ mi, ọbọ̀ aṣọ ara mi ńlẹ̀. Ẹ̀kọ́ kan nìyẹn fún wa lálàájìn. Àwọn ẹlẹ́mìí ń bẹ tọ́já sí pé àwọn aláṣejù yóò ní a aṣọ ara mi yìí odidi ọjọ́ bọ́ọ̀n lọ́gbọ́dọ̀ fi wà lọ́hùn tóun, tó pa aṣọ ìbádà ni òun fi ń ṣe ìbádà ni. Bó bá ń ṣe bẹ́ẹ̀, o tẹ̀lé súnà Ànábì Muhammad, o tẹ̀lé súnà Ànábì Muhammad. Ọjọ́ léyà bẹ́yẹn bá lálàjì bá ti lè ṣiṣẹ́ méjì, tó bá ti lè ṣiṣẹ́ méjì níjọ́ léyà, ó ti lẹ́tọ̀ọ́ fún pé kó bọ́ra lẹ̀, kó wọ aṣọ míì nínú aṣọ tó ti wà nínú ẹ̀ láti jẹ àrùn, láti jẹ ẹrin, láti jẹ ẹta. Ó ní pé aṣọ yẹn yóò ti dọ̀tí. Islam ẹ̀sìn mọ́tótó ni, ẹ̀sìn tó nídìí mọ́tótó ni, tó sì gbà wá níyànjú pé ká máa ṣe ìmọ́tótó. Ẹ̀rí nínú súnà Ànábì Muhammad òun náà ni pé téèyàn bá ti ṣiṣẹ́ méjì ní ọjọ́ iléyá, lápèjúwe o ti lọ sọ́kò, o sì fárí, èèyàn lè èèyàn bọ́ èèyàn kéèyàn bọ́ṣọ lẹ̀, kó bọ́ṣọ ara mi lẹ̀, kó wá wọṣọ ẹ̀ gidi, kó wọṣọ rírán ẹ̀. Ìyẹn ni súnà, ìyẹn ni súnà Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ kó wá takú, kó wá ní pé inú aṣọ ara mi náà lọ́wọ́ títí fún ijọ́ mọ́ tá a fẹ́ lò ní Mínà, eléyẹn kì í ṣe súnà ní Muhammad o. Ò ní ládàá kan tó fẹ́ gbà, o sì ní àjùlọ kan lórí àwọn ẹni tí wọ́n bọ́ra lẹ̀, tí wọ́n wọ aṣọ wọn ríran wọn.
Má rò pé gbígbà tó jẹ́ pé inú aṣọ ara mi náà lọ́wọ́ àti fòdìjọ́ 5 ládàá tiẹ̀ wá pọ̀ ju tàwọn ń tọ́ bọ́ọ̀ bá múra gan òtún ní ládàá, òtún ní gba ládàá tó wọn, nítorí pé àwọn ń tọ̀ wọ́n tẹ̀lé súnà ànábì Muhammad, wọ́n tẹ̀lé bá ànábì ṣe, nítorí pé ànábì bọ́ra alẹ̀ ni. Ànábì wa lọ ṣe tàwáfùlẹ̀ ìfádọ̀. Ànábì wa kọjá sí Maka nítorí pé ìjọ náà kò tí ì sí àǹbùtẹ́, kò tí ì sí ìfúnpẹpẹ púpọ̀, àyè gbà wọ́n láti kọjá sí Maka níjọ́ kan náà. Ànábì wa kọjá sí Maka, ó sọ̀kalẹ̀ sí Maka láti wá ṣe tàwáfù tá ń pè ní tàwáfù ìfádọ̀. Tàwáfù òun ni pé tàwáfù hajj nìyẹn, pé tàwáfù tá ànábì kọ́ ṣe láàkọ́ yẹn tí wọ́n múra nìyẹn. Ìsín gan ànábì wa ṣe tàwáfù tá ànábì kọ́ ṣe láàkọ́kọ́ asafúnlazim, tàwáfù lè kùdùmù ni, tàwáfù ń pé àwọlé o, ẹkú ilé, ẹkú ilé, ẹkú ilé o, ilé Ọlọ́run. Ìsín ànábì ṣe wá lọ ṣe tàwáfù àwọn iṣẹ́ rẹ̀ méjèèjì tí ó dà níyàn. Ànábì ṣe tàwáfù, lẹ́yìn ìgbà tó ṣe tàwáfù ó wá kí irun rákà méjì tá a máa ń kí lẹ́yìn mọ̀kọ́mọ̀ Ibrahim. Lẹ́yìn wá gbà náà, lẹ́yìn wá gbà náà ànábì wá ṣe, ó ṣe sàfá pẹ̀lú Marwa, kí Ọlọ́run ọba kí ọba aṣàlékún ìkẹ́ ìdẹ̀ra fún ànábì Muhammad sallallahu alayhi wa sallama. Naam. Ànábì wá padà sí ìlú Maka, ìlú Mina. Ànábì padà kó ní nígbà tá ànábì ṣe àwọn iṣẹ́ tàwáàfù pẹ̀lú Sàfá sí Marwa tán, ànábì wá padà sí Mina. Ànábì padà sí Mina nítorí pé àwọn ọjọ́ kan wọ́n pè wọ́n ní àyàmù tashrik, àwọn ọjọ́ mẹ́ta kan bẹ tó jẹ́ sí pé túláàsì ni alálàájì gbọ́dọ̀ sùn àwọn ọjọ́ mẹ́ta yẹn ní Mina, kò gbọ́dọ̀ sùn lẹ́yìn Mina. Ọjọ́ iléyá, ọjọ́ kejì iléyá, ọjọ́ kẹta iléyá, àwọn ọjọ́ yẹn òun náà pè ní àyàmù tashrik. Èèyàn àwọn ọjọ́ yẹn gbogbo aláàjì gbọ́dọ̀ sùn àwọn ọjọ́ yẹn, oorun àwọn ọjọ́ yẹn Mina ló gbọ́dọ̀ ti sùn. Tó bá sì dijọ́ kejì iléyá, ó wá sọ òkò. Ìgbà tó dijọ́ kejì iléyá, ànábì wa lọ sọ òkò mẹ́ta tí ó yẹ ká sọ. Ó sọ ti àkọ́kọ́, méje ti àkọ́kọ́, méje ti ìkejì àti méje ti ìkẹta. Ànábì sọ. Ǹgbà wo lànábì wa lọ sọ òkò ti ọjọ́ kejì iléyá yìí? Òkú ọjọ́ kejì iléyá yìí, ànábì sọ òkò náà lẹ́yìn ìgbà tí òun yẹ kó lọ gangan àtàrí. Ìyẹn ni pé lásìkò àyílà lànábì sọ òkò. Ànábì jẹ́ káyílà tó kó tó sọ òkò ọjọ́ kejì iléyá. Òkò ọjọ́ iléyá náà ni ànábì sọ láàárọ̀ kùtù hàì nígbà tó kó ní Muzdalifa fi lọ sọ́kò yẹn ni. Àmọ́ òkò ọjọ́ kejì iléyá lẹ́yìn ìgbà tí òòrùn yẹ kó ní ọ̀gangan àtàrí tí ń jásìkò àyílà, òun náà ni ànábì lọ sọ òkò ọjọ́ kejì iléyá tí ń jẹ́ òkò mẹ́ta tó fẹ́ sọ níjọ́ náà, méje méje ọ̀nà mẹ́ta tó sọ tàkọ́kọ́ méje ń bẹ̀. Tó bá sì fẹ́ sọ máa ń ṣe bisimilayi Allahu akbar, bisimilayi Allahu akbar, bisimilayi Allahu akbar. Èkejì bẹ́ẹ̀ náà, ìkẹta náà bẹ́ẹ̀. Ànábì tó apàdà ó tó lọ abẹ́ ibi tí ibi tó fi kalẹ̀ sí ní Mínà. Gbà tó tún di ọjọ́ kẹta, ànábì tún lọ bẹ́ẹ̀, ó tún lọ sọ àwọn òkò náà bẹ́ẹ̀ bó ṣe sọ ọ́ ní ọjọ́ kejì iléyá, tí ń já sí pé àwọn òkò yìí ànábì sọ gbogbo ẹ̀ ní pípé. Àǹfààní ń bẹ fún gbogbo ẹni tí ọba tó fẹ́ sun ọjọ́ kẹta ń bẹ mọ́júmọ́ ọjọ́ kẹrin. Tó bá ti jọ́ kẹrin yóò lọ sọ òkò míì. Àmọ́ gẹ́gẹ́ bí ìtàn, bàtà ànábì sọ ọjọ́ kẹta tán, ànábì kọjá sí Maka. Nígbà tí ànábì kọjá sí Maka, iṣẹ́ àjì ti parí báyìí. Gbogbo nǹkan tó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn, gbogbo nǹkan tó jẹ́ orígun nínú ṣáájì, ànábì ti ṣe gbogbo ẹ̀ láṣẹ yanjú báyìí. Ó wá kù ẹyọ kan ṣo náà ni ànábì Muhammad pàápàá sọ fún wa pé ká gbìyànjú o, Tá a bá wá sí hajj o, kárí wípé ohun tá a ṣe gbẹ̀yìn òun náà ni ká lọ ṣe tàwáàfù ilé Ọlọ́run. Eléyìí náà ń pè ní tàwáàfù wàdáì, tàwáàfù ìdágbére fún Maka, ìdágbére fún ilé Ọlọ́run pé ó dìgbà o. Kó tó di àsìkò díẹ̀ tánàbí ó jáde kó nílùú Maka láti padà sí ìlú Madina, ànábì wa lọ ṣe tàwáàfù wàdáì, tàwáàfù ìdágbére. Tọ́já sí pé tàwáàfù yìí òun la máa ń fi ń clôturer iṣẹ́ hajj, òun la máa ń fi ń parí iṣẹ́ hajj, òun la máa fi ń tilẹ̀kùn pé iṣẹ́ hajj tán o. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi lọ ṣe tàwáàfù yìí. Anabi wọn fi ń ṣàlàyé fún àwọn jàmá rẹ̀ níjọ́ náà lọ́hùn pé hajj ni mo ṣe yìí o, khudhu anni manasikakum. Tẹ́yìn náà bá fi ṣe hajj, bí mo ṣe ṣe hajj bẹ́ẹ̀ náà ni kí kẹ́ máa ṣe ṣe hajj, ẹ má yapa sí i. Ọ̀nà tí Anabi wa Muhammad sallallahu alaihi wasallam tó gbà fi ṣe hajj, òun náà lè tí a ṣe ní àlàyé fúnra wa yìí. Kí Ọlọ́run bá kí kó fún gbogbo wa ní àgbọ́yé. Tá a bá gbọ́ yé tán, kó wá fún wa ní akin ẹ̀mí, kó kí wa láyà láti lè máa fi tẹ̀lé ìlànà Ọlọ́run àti sunna Anabi Muhammad sallallahu alaihi wa sallam. Àfi déédéé àsìkò yìí, àfi tọrọ fún gbogbo àwọn alálàájì, àwọn alálàájà tí wọ́n ń palẹ̀ mọ́ kàbáwọn tó ti wà lọ́hùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run kò ṣe iṣẹ́ hajj ọdún yìí, kò ṣe ní ìrọ̀rùn fún wọn. Kọ́lọ́n kò tí wá ṣe ní hajjan mabruran wa sa'yan mashkuran wa dhanban magfuran wa tijaratan lan tabur. Kọ́lọ́n ṣe ní iṣẹ́ hajj tí Ọlọ́run yóò gbà wọlé, kó foríjì gbogbo àwọn alálàájì, gbogbo iṣẹ́ tó ń ṣe lọ́hùn, kọ́lọ́n kò ṣe ní iṣẹ́ tí máa ń gboríyìn ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Kọ́lọ́n sì wá fún wọn ní iman àti ìgbàgbọ́ òdodo tí wọ́n fi ṣiṣẹ́ hajj gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ. Eléyìí a fi ń pe gbogbo wa sí àkíyèsí, àwọn alálàájì, àwọn alálàájà, àtúpadà ẹ bẹ̀rù Ọlọ́run o. Ọlọ́run sọ pé watazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Ẹ̀rí Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ palẹ̀ mọ́. Kò sí nǹkan tẹ́ èyí tó jẹ́ èyí tó fi ń lóore jùlọ, tó gbọ̀ngbọ́n jùlọ nínú nǹkan palẹ̀ mọ́ náà ni pé bẹ̀rù Ọlọ́run ọ̀dọ̀wọ́ yín o. Ẹ má lọ ṣe hajj nítorí afẹ́fẹ́ ayé o. Ẹ má lọ ṣe hajj nítorí kárìmí ayé o. Ẹ má lọ ṣe hajj nítorí kan fi nítorí pé ẹ fẹ́ káwọn èèyàn fi lè pín lálàájì. Òun ni máa ń ṣe àwọn ẹlẹ́mìí tí wọ́n bá délùú Màdínà báyìí gbà lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa wá kiri nígbà ibo ni wọ́n ń ṣe ẹ̀yìn, ibo ni wọ́n ń ṣe ẹ̀yìn. Gbogbo àwọn nǹkan yẹn, Ọlọ́run má ṣe wá ní adọ́hùn mòótọ́. Ọlọ́run má ṣe wá ládọ́hùn mòótọ́. Ọ̀n lọ ṣe ẹ̀yìn, tó bá délé kọ́ fi lè mọ̀ ń pẹ́ ọ lọ sí hajj, ọba délé kọ́ fi lè máa pẹ́ lálàájì, tàbí bẹ́ẹ̀ kọ́, kọ́ mọ̀ wípé gbogbo ládàá tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, òun ló ti fi ń gba yìí láyé yẹn o. Òun làwọn èèyàn ti fi ń pọ́n ẹ lé, ní wọ́n ti fi ń kàrámọ̀ ẹ láyé yẹn o, lórí àníyàn rẹ. Òní kankan mi tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run mọ́ o. Tó bá mọ̀ ń pé iṣẹ́ hajj yìí tó fẹ́ lọ ṣe yìí, Ọlọ́run ló fẹ́ lọ ṣe é fún. Tó bá mọ̀ ń pé iṣẹ́ hajj tó fẹ́ lọ ṣe yìí, ìtorí ń pé ọ̀rọ̀ yẹn ló jẹ́ nínú Islam, nínú tọ́lọ́run ṣe lọ́rọ̀ yẹn fún wa láti pé ká wá ṣe láyé náà ló fẹ́ lọ ṣe. Jìnnà sí gbogbo àwọn nǹkan tí ò dáa. Jìnnà sí gbàǹdé Madina ń lọ kẹyìn sẹ́nu nítorí kan fi lè mọ̀ nípa lọ sí hajj. Jìnnà sí gbàǹdé Maka, à ń ya fọ́tò, à ń ṣe fídíò, àwọn ń ju sórí ẹ̀rọ alákagbà àgbáyé tí gbogbo àwọn yóò máa mọ̀ ń pé ah, lágbájá ti wà ní Maka, lágbájá ti wà ní Madina, lágbájá kọ́dà mi kọ́tù lọ́wọ́ báyìí, kọ́dà wọ́n ń gbé rárá mi lọ́wọ́ báyìí ni, lágbájá kọ́dà wọ́n ń ṣe tàwáfù lọ́wọ́ báyìí ni, lágbájá kọ́dà ní Sàfásí Mọ́rọ̀wà lọ́wọ́, kọ́dà lágbájá ti fi fọ́tò ránṣẹ́, àti rí i lórí TikTok, àti rí i lórí Facebook, Àràfá ni wọ́n wà báyìí. Ah, gbogbo ẹni tí ń ṣe bẹ́ẹ̀, àmà báyìí dàrú o, àánú ń ṣe wá o, ẹ kú àṣedànù o, ẹ kú àṣedànù o. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Ẹ jẹ́ ká wà náà àwọn tó já sí pé àwọn tọ́lọ́run ròyìn pé àwọn ẹnìkan tó pé wọ́n máa ń náwó sójú ọ̀nà Ọlọ́run, tí wọ́n bá sì náwó náà báyìí, ẹ̀rùn tó máa bà wọ́n. Àwọn tó yẹ pé yunfikuna fi sabilillahi wa qulubuhum wajilat. Àwọn tó yẹ pé wọ́n máa náwó sójú ọ̀nà Ọlọ́run tó yẹ pé ẹ̀mí ẹ̀rùn Ọlọ́run tó máa bà wọ́n. Tọ́jà àwọn, ẹ jẹ́ ká wà nínú àwọn aláwọ̀n yìí ni. Owó kékeré kọ́ lẹ̀ ń gbé bọ́ta o. Kẹwàá gba àdúró owó yẹn bọ́ta, kẹwàá ná, kọ́ wá já sí pé gbogbo ẹ̀ pàbó ló wá jẹ́ wájú Ọlọ́run látara kárí mi àti fáàrí tẹ́ ti dà nínú àníyàn yìí láti lè fi ṣe àjì, láti lè fi ṣe fi àjì tẹ́ ń lọ fi ṣe. Ẹ̀yà tún àníyàn yín ṣe. Ẹ̀yin tẹ́ ti wà lọ́hùn, ẹ tún àníyàn yín ṣe kó tó dọjọ́ tẹ́ gàràfà, ẹ tún àníyàn yín ṣe. Ẹ̀yin tẹ́ kú lé, ẹ tún àníyàn yín ṣe o, kẹ́ tó bọ́ sí ẹnu iṣẹ́ hajj o. Ọlọ́run yóò gbà ní ìbádà fún wa o. Gbogbo yẹn aláàjì, ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀, ẹ sì rí iṣẹ́ náà ṣe pẹ̀lú rọrùn. Yóò wá ṣe ní iṣẹ́ tí Ọlọ́run ó gbà fún wa. Ọlọ́run wá ṣe hajj ní hajj tó já sí wípé Ọlọ́run, ànábì àmọ́ sọ̀rọ̀ sálàm, ó ní gbogbo ẹni tó bá lè ṣe hajj tó bá dáa, kò sí kankan tọ́lọ́run fẹ́ fi san lẹ́san, àlìjánnà onídẹ̀ra ni. Ọlọ́run máa ṣàka gbogbo yín kún ẹni tó já sí pé hajj rẹ̀ yóò bí wíwọ àlìjánnà fún un. Ọlá àjẹkànṣe Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ti wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run báyìí tí wọ́n ti wọlé lọ, ń bẹ nú àwọn ọmọ ìyá wa tó já sí pé àjọ ń ṣiṣẹ́ lórí, àjọ ń ṣe wáàsí ní Sunna TV, tí wọ́n ti jáde láyé báyìí láìpẹ́ láì jìn. Ẹ̀rí àǹfààwà Sheikh Badruddin, nínú àwọn tó máa ń kí Al-Qur'an, tó máa ń ṣe tìláwà nínú ojúlówó iṣẹ́ yìí ni wọ́n ti bọ́ sálù kìyàmà báyìí. Ọlọ́run mọ́tà bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, Ọlọ́run bá wa yọ́nú sí wọn, bá wa gbàbọ́ wọn. Gbogbo wàhálà tí Sheikh Badruddin tó ṣe lójú ọ̀nà Islam ní gbogbo àwọn gbèríko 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 tí wọ́n ń kọ́ àwọn ọmọ mùsùlùmí, tí wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, tí wọ́n ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tí wọ́n sì ń kọ́ wọn ní ìmọ̀ Al-Qur'an láyé, tí tó fi wá jẹ́ pé Ọlọ́run báyìí, a bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orí ayé ẹ̀ ṣe pẹ̀lú rọrùn, orí ayé ẹ̀ ṣe nínú Islam, Ọlọ́run má jẹ́ kálíkì àmà dáa fún àti gbogbo àwọn tó ti ṣe bẹ́ẹ̀ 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 tó ti wọlé lọ. Haza wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.